Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Atmosphere, apart from this tense and pressured atmosphere that the lack of justice and lack of progress in this case has given into everybody's system. I just want to thank us. Let us continue to do the right thing at all time. Let's be on the right of justice, no matter what. Justice will always, always prevail by the grace of God. I just joined. I don't know what we are discussing yet. I will still be here to make my contribution as we move.
Sanda.
Everybody, let's power tap.
Ọ̀yá Prince, ṣe ti sọ̀rọ̀ tọ́lẹ̀.
Power tap.
Mo ń gbọ́.
Ẹ rí, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan náà ni pé everybody ṣáà kí a move forward, ká má jẹ́ kí justice for Mohbad hold wa down. Wọ́n ti ní ó ti tó wa, àwa náà dẹ̀ gbọ́dọ̀ mọ tó bá ti draw line, káwa náà mọ line wa, ká dẹ̀ dúró sáàyè wa. Àwa, we are after justice for anything, anybody tó bá wà vulnerable làwa máa ń help. So tọ́ bá àwa tá àwọn tá a dẹ̀ help tọ́ ní help tá a ti ṣe fáwọn, ibi ló tún kàn. Bóyá ká gbẹ́nu dákẹ́ bó ṣe sọ, ká dẹ̀ fi wọ́n lẹ̀ fọlọ́run, but àwa ti ṣoore fún wọn ni wọ́n dẹ̀ ṣoore wa dẹ̀ bí, but àwọn náà gbẹ ìsan tiwọn náà. That is that. Ṣe jẹ́ nìyẹn.
Thank you, Prince. You see, the only thing tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé mental health gbogbo wa ó ṣe pàtàkì that we have to look into that, and at times ó máa ń bọ́ sí pains fún yàn tẹ́ bá rí i pé at the end of the day, what you are trying to do for kí justice wa, àwọn kan là ń bá ń bẹ̀ tí wọ́n ń try láti fọwọ́ bò fọwọ́ bò, and gbogbo everybody tó náwó yìí, tó ń jà káàkiri yìí, fórí ara wa àti fún ọ̀la àwọn ọmọ wa àti fórílẹ̀-èdè yẹn, because some of us, we are in different countries, I enjoy facilities ibẹ̀ yẹn. Wọn bàbá máa ń pòwe kan wá ní òpópó mọ́kà mọ́roro, àwọn èèyàn ló ń túnṣe, wọ́n ń túnṣe, wọ́n ń gbani ní 24/7, wọ́n ń túnṣe ní 24/7 ló ṣe mọ́. So that is exactly what we are trying to give back to the society, wípé a ti lọ káàkiri, a ti rí how it works in every other developed countries, so let us replicate that back into our country, kí ìlú yẹn lè ṣe dé, ká lè kó ọmọ wálé, káwa náà lè rìn, ká lè yan fanda. Exactly what we are trying to do. But bóyá ọlọ́pàá ni o, bóyá adájọ́ ni o, be it anybody tó ń rí òótọ́ tó ń fọwọ́ bò ó, bóyá torí ó súnmọ́ ẹnìyẹn, bọ̀kẹ́ni yẹn náà rántí pé tó bá kàn òun kan lọ́la kan bọ̀, kí gbogbo wa máa rántí. Ẹ wo àwọn tajọ́ ń jà tí wọ́n kú yìí, wọn ò ṣẹ́ lọ́hùn, àwọn náà ò fẹ́ kú bọ̀, àsìkò ló tó. Mohbad tó ti lọ yìí náà sí yìí lẹ́ka, at the end of the day, I categorize pé àsìkò ẹ̀ tó ló ṣe lọ, because he fought, òun náà já pé òun náà fẹ́ kú, but eventually he died. Now, kí ni antecedent tó filẹ̀ ọ̀ táwọn èèyàn ń sọ ń pa ẹ̀? Kí ló ṣẹlẹ̀? That is what will remain, and what people say about you after your demise, it matter most, and that is why we need to talk to our conscience wípé in most cases, ẹ jẹ́ ká máa fi personal vendetta sílẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé òótọ́.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap.
Gbogbo wa ń pariwo Wùnmí, à ń pariwo Wùnmí, à ń pariwo Wùnmí, a kì í a lot of emotions bọ̀, a gbàgbé pé Wùnmí nìkan kọ́ ló wà nílé yẹn. Yes, tó bá níta ni ó súnmọ́ Mohbad jù, a fẹ́ sọ pé ìyàwó ẹ̀, ọmọ yẹ, ọmọ bàbá ẹ̀ nǹkan tí wọ́n jọ mọ èèyàn kan náà nǹkan, cousin ẹ̀ tó jọ ń kulẹ̀ tó wà ń bẹ̀ náà nǹkan, gbogbo àwọn eléyìí náà, ṣé wọ́n wá justice fún ẹ̀gbọ́n wọn tó kú àbí àbúrò wọn tó kú or ẹbí wọn tó kú? It's up to them. Ọ̀la kan sì ń bọ̀ tó máa béèrè lọ́wọ́ everybody.
What were your impact? What did you do? What were your contributions? Ọ̀la yẹn a lè rò pé ọ̀la tomorrow yìí ni o. It might be tomorrow, and it might be tomorrow that never comes now, but definitely, definitely and certainly, gbogbo nǹkan tó ní kálukú wá ń ṣe, karma ni. We will repeat. À ń invest ni, bóyá gain la máa wá rí o, bóyá profit ni or loss ni o, we will have it, we will harvest it. It will surely come. Lórí case yìí, àwọn kan ti gba ìpè, àwọn kan ti gba ègún. Àwọn àdúrà mi gba ìpè, kì í ṣe ẹni tó ń ṣépè fún ló gba ìpè o. Let us get it clear. Ẹni tó ń ṣépè fún kọ́ ló gba ìpè, ẹni tó ń gégùn fún kọ́ ló gba ègún. Iṣẹ́ ọwọ́ oníkálukú òun ló máa fún lépè, iṣẹ́ ọwọ́ oníkálukú òun ló máa gégùn fún, not the one tó ní ká tá à ń bára wa sọ pé bla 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 bla. No, not that. Iṣẹ́ tó ṣe, tó bá jẹ́ṣẹ́ dáadáa ló ṣe, iṣẹ́ dáadáa yẹn máa fún ẹ ní àdúrà. Tó bá jẹ́ iṣẹ́ ìpè ló wù tí anybody ò mọ̀ bọ̀ tó ń ṣe ń kọ̀rọ̀, iṣẹ́ yẹn ló máa ṣépè fún ẹ, iṣẹ́ yẹn ló máa gégùn fún ẹ. That is what we should know. I'm less concerned about gbogbo àwọn tó ń búra wọn àbí tó ń ṣépè yẹn. No, ìpè yẹn kọ́ ló ní kálukú gbà, ègún yẹn kọ́ ló ní kálukú gbà, bọ̀ ègún àti èpè tó ní kálukú gbà ní iṣẹ́ ọwọ́ wa ta ṣe nídìí J4M yìí. Nǹkan tó ní kálukú máa rí nìyẹn. So within you and within myself, I know what I've done and you know what you've contributed as well. So oníkálukú á kéré iṣẹ́ ọwọ́ ẹ̀. So Dr. Latisne, I meet for now. Thank you very much.
Lukman.
Hello, ẹ káàárọ̀ everybody.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán níbikíbi tí oníkálukú bá wà. Láti snẹ́, yeah, mo máa ń gbọ́ yín, but mi kì í wá sókè. This is my first time of coming up. Láti gbà tẹ́tí wà lórí Facebook, mo ti ń tẹ̀lé yín.
You're welcome.
But mo máa ń pè, máa ń ṣe gbogbo ẹ̀. Mo really appreciate gbogbo effort yín, effort everybody, effort platform yìí, and effort gbogbo all platform. My own intake lórí pé ká drop ẹ̀, mo support ẹ̀. Ẹ yẹ ká drop ẹ̀. Wọ́n ṣé báwọn 15 lèèyàn ló wà bẹ̀, tó bá yẹ kó ka Liam mọ́ tó fi pé 15, ààyò ẹ̀ kù. Ẹ jọ̀ọ́, hold on. Èèyàn 14, èèyàn 14 tó bá jẹ́ àgbàlagbà, láìpẹ́ láì jìnnà, èèyàn kan máa jáde nu wọn tó máa sọ òótọ́ ọ̀rọ̀, tó máa sọ nǹkan tó ṣẹlẹ̀. Láìpẹ́ láì jìnnà, èèyàn kan máa sọ̀rọ̀. Tó bá ní pé ká ẹ ẹ Prince tó sọ pé kán drop ẹ̀, pé ká move on is a good idea. Ẹ jẹ́ ká move on, ká move on, ká ignore ẹ̀. But one thing mo fẹ́ bẹ platform yìí fún ni pé ẹ jọ̀ọ́, tí anybody bá raise issue lórí public fund, màá bẹ platform yìí pé kán jọ ká support. Ọ̀n lè jẹ́ owó platform yìí, owó public lọ kán lọ lọ́fẹ̀ẹ́ lófò bẹ́ẹ̀. Màá gbàdúrà pé kí gbogbo platform kán follow gbogbo tọ́gbà, kán ṣe accountability ẹ̀. Tó bá yẹ kó máa gbọ́ auditor ní kán audit ẹ̀. Kọ́ tí mo ní kí wọ́n á sọ nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣe gan. Really, me.
I'm sorry, if you don't mind me to, I don't want to take us back, but I'm sure I'm not the only one that joined a little bit late. Sheikh Olemini, I'm not going back. I'm not going to say anything about it. I just want you to tell us what happened. Why did we agree to drop the public lawyer? I just want to know so everybody other person that just joined can know. That's all. I'm not going to ask any question. I just
Are you asking me why?
Why was the decision made? Yes, I don't know. I joined late. That's why I'm asking.
Kò sí any reason, bí nǹkan ṣe ń lọ nì. Ìgbà tí
Ṣé kí n dá wọn lóhùn láti sinẹ́?
Ẹ yẹ dáhùn lóhùn.
My brother, God bless you, sir. Ṣé ẹ rí i, téèyàn bá ń sán igbó, téèyàn ń sán igbó, tọ́nà yẹn ò là, tí igbó dẹ̀ ń sọ fẹ́yàn pé mo ní kó o má ṣan mi mọ́, tó dẹ̀ tún ṣán mi, igbó dẹ̀ tún sọ fún ẹ pé má ṣan mi mọ́ sẹ̀, Tí wọ́n dẹ̀ mọ̀ pé help ló ń ṣe fún gbó, kọ́nà lè gbabẹ̀ kọjá, káwọn èèyàn tó ń gbabẹ̀ kán lè gbabẹ̀ lọ́nà rọrùn, tí gbó dẹ̀ ní no, what will you do? You stop. Gbogbo ṣe ríru case yìí is one in a million. Ó máa ń wá lẹ́ẹ̀kan ni. Tó bá dẹ̀ wá lẹ́ẹ̀kan, téèyàn ò bá lo opportunity yẹn, ó tún bọ́ nìyẹn. The whole world, àwọn tí ò gbọ́ Yorùbá gan, tí ò gbọ́ Nigerian language, wọ́n wà in support of this justice. But ẹ̀ǹta wá tẹ̀lé tó jẹ́ bàbá ọmọ, because ọ̀rọ̀ yẹn sì máa ń ó máa ń ṣe mí kàyéfì. Àtẹ̀lé yín, a fẹ́ justice fọmọ yín, but at the end of the day, plan yín àṣọ yàtọ̀ sí ti gbogbo wa. Kí ló wà ní homicide case ni pé gbogbo àwọn tó ń wà 24 hours before the incident, kó gbogbo wọn, but àwọn wà mẹ́nì kankan. Ta ló yẹ kó ṣáájú justice yìí? Ìyàwó deceased ló ṣe kó ṣáájú ká tẹ̀lé. Àbúrò, cousin wà ń bẹ̀, and they are not saying anything. Parents are there, they knew everything that happened, they are not saying anything. Wọ́n kàn lò wá, wọ́n fi create wealth fúnra wọn. Wọ́n lo avenue yẹn láti fi create wealth fúnra wọn. Wọ́n lo kú ọmọ wọn.
Prince, Prince, ẹ má bínú sá, ẹ jọ.
Prince náà.
Prince, ẹ má bínú sá, ẹ káàárọ̀ ẹ gbogbo lé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ má bínú. I'm so sorry for jumping in. I've been here though. Prince, ẹ jọ, ẹ má tún jẹ́ ká padà sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tí Mr. Seyi man try láti béèrè ní kẹ́ ẹ jẹ́ ká dá wọn lóhùn, because we have other things that would like to really discuss lénìí. The thing is, public lawyer, everybody ti rí, a rí bó ṣe ń lọ, other platforms, other hosts tí wọ́n wà in support of it. Even lórí platform wa yìí gan, not many people ló wà in support because bí platform yìí bó ṣe ń run àti mọ̀ tó bá yẹ pé nǹkan táwọn èèyàn fẹ́ ṣe ni, tó bá yẹ pé nǹkan tá a ní interest ni, owó tá a dá ó ti máa jù yẹn lọ. So ẹ má, and that's the reason. Okay, let's just leave it. It does not mean that Mohbad will not get justice o, but this public lawyer thing, the reason is when we check at the rates báwọn èèyàn ṣe wọ́n ṣe gbà á àti bí wọ́n ṣe gbà á, àwọn tí wọn ò gbà á ló pọ̀ jù, even though we have people that are clamoring for it. So ẹ jẹ́ ká drop it, Mr. Sheyiman. That's the reason, because we have to look at bí àwọn èèyàn ṣe feel about it. So I think we should just move past that. Ẹ jẹ́ ká move past it and let us discuss other things. Sherry, the Expander said something, how we can, we are doing all these things because we want to help our nation, Nigeria. Even for us that are in diaspora, that we àti lọ́lé gan, ó ń ṣèyàn bákan. But I want to tell you, there are other ways that we can support our community, that we can support our people. Apart From empowering people financially, we can also empower people intellectually.
Ọba tẹ́tẹ́.
There are things that we can help people to understand. There are things that we can help people to do on this platform. So I think that is what we should focus our energy on. Like this news of Osinachi's husband that was sentenced on Monday. It's one of the things that we should discuss, how we should encourage people to move out, to go away from abusive relationship for the sake of your family, for the sake of your children. When I heard that news, that Osinachi, I still play her music because he's one of the gospel singer tí mo like, tí mo dẹ̀ respect nígbà yẹn, ṣe understand. But when I heard that news, I just sat down and I thought to myself, the children that this lady had, the children that this parent, both of them raised, they are wounded children as of today. They are wounded children because they, number one, they don't have both parents anymore. Even though kò sí governor tó máa sign death penalty, but then that man will be in jail. Osinachi is gone. And these children, these things happen right In their faces, they saw how their father unalived their mother. They saw the trauma their mother went through. So what we should be discussing now is, as a woman, do you want your children to be traumatized like these children? Because you're the one wearing the shoes. You're the one that knows ibi tó ti ń ta ẹ́ lẹ́sẹ̀. Don't allow any family, don't allow any religious leaders to say, "Ah, dúró síbẹ̀, dúró síbẹ̀, máa gbàdúrà." O lè gbàdúrà fún yàn níta tó bá ti ń di pé wọ́n ti ń gbá ẹ ní gbàásgbòs lójoojúmọ́. Kẹ́mi ẹ̀ má bàa lọ pin síbẹ̀. So those are the things tá lè fi encourage àwọn ara wa lórí bíbá yìí. Ó ń ṣẹlẹ̀ ní eléyìí tí wọ́n ṣe yìí.
And again, Béèrè ni o, and again, Bá a ṣe ń rí injustice, a tún rí justice.
Sir. Náà la rí justice. Yes, a rí justice on that side, even though ó pẹ́, but a rí justice. So ẹ jẹ́ ká discuss àwọn nǹkan yẹn náà. Ẹ jẹ́ ká, part of the things tá lè fi help society wa náà ni ká máa fáwọn èèyàn ní confidence pé wá, you can live. You don't have any reason to stay in a violent relationship. Ọkùnrin náà, arákùnrin tó yẹ pé ìyàwó ẹ̀ nà, arákùnrin tí ìyàwó ẹ̀ ń abuse. Let us encourage people and let's move away from all this. Ẹ jọ̀ọ́, it's Mr. Sheyiman, that's the reason. But I think we have a lot to offer our society. We have a lot to offer Nigerians on this platform. How you can make your relationship work, how you can build yourself, how you can build your self-esteem. A lot of people that comes on, because I tell people, if you don't give what you don't have, you cannot give water from an empty cup. A lot of people come on social media with a very low self-esteem, and that is why you see them abusing, being aggressive. You can help people like that. Building people's self-esteem. We can do that on this platform, and let's move away from this current situation of justice for Mohbad.
All right. I have a question, ma. I have a question.
That's it.
Ó dà ipa àkókò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Mo ní question lórí ti Osinachi stuff yìí, ma. To me, mo fẹ́ béèrè wípé do the government really though a sọ
Okay, my brother.
Onílé.
wípé sir.
Ẹ jọ̀ọ́, one minute. Ṣe rí Mr. Seyi, wọ́n náà wọ́n ṣe join. Likewise, some other people will still come to ask why, and we will take a bit of time to explain to them why it happened. So kò ní dẹ́ tó tábà ti mọ̀ yẹn tán bá wà níwò pé a ti kó ń bẹ̀, but because àwọn ẹlòmíì àná náà gbọ́, wọn ò tí gbọ́, wọ́n lè má ti débi lẹ́nìí, but tán bá dé, bit of time, we will take it to explain to them, then we will continue our program. So go on, Onílé.
All right, sir. Yeah. Bí mo ṣe ń sọ lọ, lóòótọ́ à ń wò wípé a rí justice lórí ti Osinachi stuff yìí. Don't you think wípé ó yẹ kí government kan tamper justice with mercy, considering the children? Because as we speak now, no father, no mother. How did you think the children will survive this? That is my question.
Mr. Onile, Mr. Onile, sincerely, sincerely, there's nothing like tampering mercy, offering mercy to that man.
When it comes to justice,
Let me tell you something. Ṣé rí, justice yẹn must be served. Tí màá yẹn gan tán bá release ẹ̀, ó máa túbọ̀ máa ba ayé àwọn ọmọ yẹn jẹ́ ni. Ṣẹ́rí, ó ti ba ayé àwọn ọmọ ẹ̀ jẹ́ tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ti ríra wọn in a violent situation from their father.
Àwọn ọmọ yẹn ò lè forgive ẹ tó máa fi
Àwọn ọmọ yẹn kò lè ní relationship pẹ̀lú wọn gan. Eléyìí gan tó bá ṣẹ́rí eléyìí tó bá succeed.
Yes, kò lè ní relationship pẹ̀lú wọn.
In addition ma, ẹ kọ́ mọ̀ gbàgbé pé àwọn ọmọ yẹn ló tún lọ jẹ́rìí ní kóòtù wípé ó nà ìyá wọn. Àwọn ló jẹ́rìí.
So kò sí tampering of
So ṣé ẹ believe wọ́n máa pẹ́ inú ẹ̀ máa dùn sí àwọn ọmọ yẹn ni? Inú ẹ̀ ò lè dùn sí àwọn ọmọ yẹn láíláí.
Ṣe tún mọ̀ pé ó máa ń ní káwọn ọmọ yẹn tún máa na ìyá wọn?
Lọ́ọ̀yà wọn tẹ́ bá really gbọ́ story yẹn dáadáa, onílé, then you will know that àwọn ọmọ yẹn, ṣẹ́rí, tó bá jẹ́ pé ibi tí Nàìjíríà ti dá ni táwọn ọmọ yẹn rí support.
Ìyá wọn tán.
Ìgbà yẹn mo try, mi mo bọ́ ṣe máa ń get àwọn kinní yẹn ni mo try láti email church yẹn gan, but nobody responded. Àwọn ọmọ yẹn need the therapy. They don't need that father at all.
Ó yẹ kán jìnnà sí ni.
All they need is therapy and love from other families. Ṣẹ́rí, nǹkan tá a máa ń get wrong náà ni pé kò ń ṣe when it comes to families, sometimes the father has to go away, the mother has to go away for those children to move forward in life. Those children are wounded. Àwọn ọmọ yẹn ló wà more paramount nísìn, ló jẹ́ káwọn èèyàn máa kọ́ máa gbárùkù tì right now, because even tán ọba sentence ẹ̀ gan, àwọn ọmọ yẹn automatically wọn ò ní bàbá láyé mọ́, because bàbá yẹn ti damage àwọn ọmọ yẹn, and those children will not find it easy to walk back to that relationship with him.
Bí renew Bí renew, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé níbí báyìí, tó máa rí i pé parents wọ́n ní ọmọ kékeré lọ́dọ̀, bí ọmọ méjì, tí àwọn parents yẹn bá wá ń jà always, tí school bá mọ̀ ń pa kinní yẹn, wọ́n á pe àwọn social worker, wọ́n á dẹ̀ gba àwọn ọmọ yẹn lọ́dọ̀ àwọn parents yẹn. Wọn ò ní ní access sí wọn mọ́, because wọ́n á kọ́ fẹ́ save àwọn ọmọ yẹn náà from that situation. Bó ṣe máa ń rí nìyẹn. Ẹ continue.
Bó ṣe máa ń rí nìyẹn.
Okay. Now, another question, ma. Are you now saying wípé if you are in a relationship as a man or as a woman, ma, the moment you notice wípé àwọn ìjà kékèké kan ṣẹlẹ̀, the next thing is for you to just move out and look for another man that will keep you or look for another woman that you will keep? Is that Okay.
I am not saying that you, I'm not encouraging that to look for another woman, no, or a man. Ṣé rí, kò sí marriage tó perfect. No, kò sí marriage tí ò ní ups and downs ẹ̀. Tó bá ṣì ń di pé bóyá ẹ̀ ń argue, ẹ̀ ṣì ń sọ̀rọ̀, ẹ̀ ṣì ní argument, ẹ̀ ìyẹn ṣì ó ṣì easy. But tó bá ti ń di pé èní yìí ó gbá ẹ. Ṣé rí, I tell people, if you lose that guard, tó bá ti jẹ́ kí o raise ọwọ́ ẹ kó lu ìyàwó ẹ àbí tó kó lu ọkọ ẹ, you have lost it. You have lost it. So it takes the grace of God for you not to do it again. So for me, tó bá ti wà ní relationship ní kó tó di pé ó di pé ìgbájú ń wọ̀, àwọn aggressiveness kan ti máa wà tí wàá ti máa rí.
Ẹ dúró, kó tó lè mú man yẹn act bẹ́ẹ̀ yẹn, ṣé ìfẹ́ ti tán ni, àbí kí ló dé tí man yẹn treat woman yẹn bẹ́ẹ̀ yẹn? Ṣé kò love ẹ̀?
Some some Men, possessiveness ni. Wọ́n kàn fẹ́, wọ́n rí àwọn obìnrin, some people, wọ́n rí obìnrin bíi property, so wọ́n kàn lè treat ẹ anyhow. Kò ń sọ̀rọ̀ ìfẹ́.
Ṣé ẹ mọ̀ pé
A lot of these people don't even understand what it is to love a woman.
Bí renew, ṣé ẹ mọ̀ pé man yẹn gan tí wọ́n á lo woman yẹn as instrument ni?
Of course, òun ló máa lọ gbaṣẹ́, òun ló máa gbowó ọwọ́ ẹ̀.
Tó mú máa lọ gbaṣẹ́, woman yẹn máa lọ kọrin tán, man yẹn ni owó máa Owó máa dé sínú account ẹ̀.
Ìyá lọ kọrin, á dẹ̀ gbowó.
Ó
Òun ló máa
You know, a lot of that lady went through so much.
Ó abuse ẹ̀ gan.
And that is why me personally, I encourage ladies, you don't have to go through all that. Mo máa ń sọ fáwọn èèyàn dáadáa, àwọn èèyàn máa ń rẹ́rìn tí máa ń sọ kinní yẹn pé Jésù ti wá sáyé, ó ti kú fún gbogbo wa, èmi ò lè kú fún anybody. Kò jọ́. Ó ti wà nù Bíbélì pé Jésù ti kú fún mi. So èwo ń tèmi kí n wá kú torí pé bóyá mo wà ní marriage kan? It's not worth it.
Mohbad die for Liam o.
Ah, well, I don't know about that, but ṣe rí, ẹ jẹ́ ká wà realistic pẹ̀lú ara wa. Tó bá ti ń di pé gbàgbós lójoojúmọ́, no matter the kind of love that you have for that person, please be strong enough. You can love someone and still walk away from them. You can love someone and still walk away from them. It's not just because for your own sake, but for the sake of àwọn ọmọ, because àwọn ọmọ yẹn náà máa ń wà damaged in that process. Wọ́n rí tó ń nà ya wọn lójoojúmọ́. Báwo lọmọ yẹn ṣe fẹ́ fi ọmọbìnrin? Ó máa feel inferior. Ọkùnrin òun náà, tọkùnrin bá bẹ̀rẹ̀ sí í nà, kó tí ẹni délé sọ gan, because á rí i pé normal thing ni tó ń ṣẹlẹ̀ ńlé wọn. Ọkùnrin náà á fẹ́ máa nà ìyàwó, á rí i pé normal thing ni, bàbá òun ṣáà nà ìyá òun, ìyá òun dẹ̀ dúró. So ẹ má jẹ́ ká máa get it twisted. Ẹ má jẹ́ ká encourage violence ní marriage, because at the end of the day, ibi tó máa ń lead sí náà lélẹ́yìí, ibi tó máa ń lead sí lélẹ́yìí. And like Onílé, you said something pé kò mí ní pé kíyàn kó move out, kó sáré lọ marry. Ṣẹ́rí, when things like that happen, one of the reasons tó máa ń jẹ́ káwọn obìnrin míì kó di àtọkùnrin míì kó máa jump from one relationship to another is tó bá ti ṣẹlẹ̀, they don't take their time láti heal. You have to take your time to heal. It's a process. You have to heal both mentally, physically, emotionally. And you have to also allow your children, if children are involved, you have to allow them to heal before you take any step. So there's nothing good in you leaving one relationship because of violence and the next thing you jump into another. It will continue because you always have trust issues, you always be agitated because you have not healed. So I'm not encouraging that. I'm just encouraging people to know when to walk away, please.
Definitely.
Ẹ má ti torí pé bóyá ẹ nífẹ̀ẹ́ èèyàn kan kẹ́ wá lọ kúkú ìyàdànù kẹ́ da àwọn ọmọ yín sí, oh God.
Definitely, I know. Definitely, ma. I know you will never encourage that, but I was just asking that question for people to learn. Any question you see me asking, I want us to learn from it, ma.
Ó yé mi.
Yeah. Thank you.
It's both side though, Fad. It's both side. Arábìnrin tó ń abuse ọkọ ẹ̀ náà. And the unfortunate thing ni pé ní African mentality, wọn máa ní kó ọkùnrin ọkọ ọkùnrin ò kí ń sunkún, kọkùnrin máa
E.g. E.g. Obìnrin tó abuse, ẹ máa gbọ́, e.g. obìnrin tó abuse ọkọ bí irú ìyàwó Làǹdẹ̀.
Ẹ̀hẹ́n, ṣe rí bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní kó máa ní sùúrù, ọkùnrin ní ẹ́, ọkùnrin ò kí ń ṣojo, ọkùnrin has to be strong, ọkùnrin ò kí ń sunkún, kinní kan kinní. Who tells you that? Who says a man cannot cry? Who says a man cannot share his feelings with others?
Ẹ wọ́n fẹ́ kó nàyàn kó má sunkún.
Ara àwọn kan tó fi ń pa àwọn ọkùnrin wa nìyẹn.
Ẹ nà kó nà wọ́n kó má sunkún.
Ẹ irọ́ o. It's good.
Ẹ nàyàn ẹni kó má sunkún.
I encourage Sherry, it's not even a weakness for a man to come out and talk. I was on a show yesterday and I really, really gave it to that man when he finished speaking. It is a great strength for a man to speak up. It's not a weakness. Because for a man to speak up, there must have been a lot of things tẹ́ni yẹn ti go through, tó ti ń wò pé à, ṣé tí n bá sọ kínní, tí n bá sọ, báwo ló ṣe máa rí, tí n bá sọ, báwo làwọn èèyàn ṣe máa gbà. So for me, strength ni. So ọkùnrin tó bá ń go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, of course, find someone that is reliable ní o, because kò ń ṣe gbogbo èèyàn náà nìyẹn lè sọ̀rọ̀ fún o. Kò ń ṣe gbogbo èèyàn. Mind who you have around you. Mind who you have around, who you talk to. Ó wà very important, especially on this issue of marriage, because bá ṣe rí, a rí differently. So, ẹ ṣé o.
Topic ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ tó ń sìn bí èmi topic kan ní on his own, topic kan ní on his own tó yẹ pé èèyàn máa sọ látàárọ̀ dalẹ́.
Yes, sir. Oh, of course.
Men don't talk, men don't speak up.
Ah, men don't talk. Oh. And a lot of men don't speak up.
I'm telling you, and if you see what some men are going through, hey,
All right.
It is well.
Owó ni kókó. Aláríyọs.
Yeah.
Aláríyọs.
Alright, ẹ káàsán, ẹ káàsán everyone. Mommy Biri New, thanks for your enlightenment. Mo really appreciate.
Ẹ ṣeun sir, ẹ káàsán.
Èyí tí mo kàn fẹ́ sọ ní nípa question tí onílé béèrè yẹn ni pé tán ní kí tí gọ́ọ̀mẹ̀ntì bá lè tamper justice with mercy. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe yẹn, it's not kìí ṣe example tó dáa fún àwọn ọmọ yẹn. It's not that maybe they do that to help àwọn ọmọ yẹn, wọ́n tún fi kó bá wọn sí ni. Nídìí pé number one náà, àwọn ọmọ yẹn ní tí wọ́n ti go through ní ara òbí méjèèjì pẹ̀lú wàhálà tí máa ń ṣẹlẹ̀ láàrin òbí méjèèjì yẹn. Number one, tí wọ́n bá fi ṣe yẹn, mo fi ń dá yín lójú yí pé ní àwọn ọmọ yẹn gangan, hatred tí ó wà nínú mind àwọn ọmọ yẹn sí bàbá yẹn, àwọn ọgọ́ náà máa ṣekú pa bàbá yẹn tó bá yá. Ṣe understand báyẹn? Now, apart from láàrin àwọn àti bàbá yẹn, àwọn ọmọ yẹn gangan pé bàbá wọn ṣe irú nǹkan tó tó báyẹn, gọ́ọ̀mẹ̀ntì tó lè sójú àánú wò ó. Ṣé understand? Àwọn ọmọ yẹn gangan máa wò ó pé à kò sí táwọn ṣe, kò sí anybody táwọn harass àbí táwọn bá jà bí kọ̀ọ̀kan tíyàn lè bá jà, tíyàn lè lù. And the end of the day, gọ́ọ̀mẹ̀ntì máa padà fún yín náà ni, kò sí jà kankan, kò sí yà kankan látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Ṣé understand? It's not a good example at all. Ṣé understand? So to me, káwọn ọmọ yẹn kó má ní òbí, kó má lóbi kankan gan. Àwọn àgbàlagbà wọn ní bẹ́yìn bá ṣe méjì kó sàti lè gẹran ọ̀pọ̀ dandan kọ́ ni kéyìn pọ̀ lẹ́nu. Ṣé you understand? Bó ṣe pé lẹ́nìkan náà ló máa tọ́ àwọn àbẹ́ àwọn ọmọ yẹn máa pàdé aláàánú, kò sọ́nù, kò sí bá àwọn míì sọ máa pàdé aláàánú tó máa tọ́ wọn bọ̀ pé kọ́mọ yẹn sì wà ní under òbí kan àbí ìwọ̀n no, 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 no.
That's the video I wanted to contribute about it. Thank you, sir. Thank you, ma. Thank you, everyone.